Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Náà kò lórí, kò ní rù, because àdìbí tó bá jó wo conference tí Mr. Yomi Fabiyi ṣe ni. I understand pé press conference tí bọ̀dá Yomi ṣe, I understand wípé nǹkan tárífà ní lọ́wọ́, bọ̀dá Yomi ti sáré nullify ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, because níbẹ̀ bọ̀dá Àrífà ń béèrè pé ṣé bọ̀dá Yomi ti confirm sí wípé ṣé kò ń ṣe àdúrà ló send message. Immediately ní bọ̀dá Yomi confirm ẹ̀ fún wípé ìwọ kọ́ ló máa béèrè yẹn lọ́wọ́ òun, ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ bíbá yìí ni òun ni ẹni tó sọ ní ṣó wà ń bí ni. Ṣé nínú kan tó wọn ti ń sọ látàárọ̀, ṣé àwọn sọ fún ẹ pé àwọn confirm pé àdúrà ni àbí Dàmọ́lá ni? Bẹ́ẹ̀ tẹ́ jẹ́ káwọn máa bá case lọ. Tí kóòtù bá sọ pé kò ń ṣe Dàmọ́lá, bó dẹ̀ sọ pé àdúrà ni, so all well and good. But ọ̀rọ̀ yẹn, òun sì wá expect pé kí Àrífà kárífà gbé jáde láti lè confirm wípé irọ́ ni Yomi ń pa. But out of gbogbo tí Àrífà náà ṣe ń ṣe research ẹ̀, kò rí irọ́ nínú ọ̀rọ̀ Yomi Fábíyì láti lè jẹ́ pé nǹkan tó máa rí tó máa fi nail Yomi Fábíyì nìyẹn, kò tí ì rí. So ọ̀rọ̀ yẹn ni wọ́n wá ní lọ́wọ́ ló wá fi ń fẹ́ máa fi bà àwọn yẹn jẹ́ pé Àrífà ò ṣèyàn gidi dò, but at least ní line pé ọ̀rọ̀ Yomi Fábíyì ó sì wà liberal ń bẹ̀, kò tí ì rí nǹkan pàtó tó lóun lérò pé òun lè fẹ́ fi mú Yomi Fábíyì. So ìtorí ẹ̀ ló ṣe ń ṣe gbogbo àwọn ìgbésẹ̀ àti findings tí ó ń ṣe. Ó rí pé Yomi Fábíyì ò tí fall sínú trap òun. So ẹni tí ò dẹ̀ tí fall sínú trap ẹ̀, ṣó wá expect pé kí ó wá bọ́ta kó wá sọ pé kó máa sọ nǹkan tí Yomi Fábíyì ò ṣe? Kò possible kó máa bọ́ta kó máa sọ nǹkan tí Yomi Fábíyì ò ṣe. Ìwọ wá ní ìwọ ń dúró, òun dúró, òun dúró. Àrífà ò sọ òótọ́. Òótọ́ wo ló wà ń bẹ̀? Àrífà ò tí ì complete assignment ẹ̀ láti lè lému Yomi Fábíyì. Ìgbà tó dẹ̀ rò pé òun lè lému, ló lè nail Yomi Fábíyì òun ní conference yẹn, because motive tí Àrífà náà bá lọ bẹ̀ 50-50 ni, 50-50 ni, nítorí platform Àrífà ni mo ti wo conference yẹn live. Motive tí Àrífà náà bá lọ bẹ̀, ó bá lọ bẹ̀ pé Yomi lè ṣe mistake sóhun lọ́wọ́, kóhun rí nǹkan tó máa fi dìmú lára ti Yomi, tí Yomi máa fi force sí bẹ́ẹ̀. Nígbà tí Yomi dẹ̀ ti nullify ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lórí question tó béèrè, bọ́dá mi jẹ́ kó yé pé kóòtù ló máa decide nǹkan tó sọ yẹn, òun kọ́ ló máa believe ẹ̀, nítorí kó jókòó, kò ní nǹkan tó lè béèrè mọ́. So gbogbo nǹkan tárífà ní, ó ti parẹ́ mọ́ lọ́kàn. So ìwọ Kàrímọ́ wá expect pé kárífà wá bọ́ta, kárífà máa sọ pé Yomi ṣe báyìí, Yomi ṣe gbá, Yomi ṣe gbá, láìsí evidence. So ìjà tí Kàrímọ́ ń jà lórí Àrífà null and void ni, nǹkan tí ò ní làákàyè ni.
Ìjà ló jà Tó right.
Kò sí ìjà tó ń jà lórí tàrífà tèmi gbọ́ lánàá, gbogbo nǹkan tó play
Òkè ìjà tó jà pẹ̀lú tọ̀dọ̀ tèmi ó right.
Ó ṣẹ̀ṣì wọn, ó ṣe kinní kan ní 13 20 and 10, 2011 lẹ́yìn tẹ̀lé. Mo rò pé lady yìí, ìjà òun ò ṣe justice for Mohbad mọ́. Èyí tó ṣe náà kò sí ẹ̀pù kankan tó ṣe fún wa ń bẹ̀. Àárí ẹ̀jì gbogbo wa kàn pariwo justice for Mohbad, a lè sun, a lè wo gbogbo tàwa wà lógun báyìí, wọn máa wá live kiri ni, bá wà lọ́rọ̀ wọn máa wá live kiri ni pé láti lè mọ progress ẹ fún wa. Progress kankan nọ́tọ̀ ti gbà táwọn ẹni yìí gbégbèsè àti kọ́tẹ́yìn náà dẹ̀ ń tẹnu mọ́ ẹgẹ́tì àti kọ́tẹ́ ń tẹnu mọ́. Ó jẹ́ káwọn yẹn ṣe wàá já wa, wàá já wa, ó wàá já wa, já wa, já wa gan-an, ẹ̀mí wa ti fẹ́ bọ́ lórí wàá já wa, wàá já wa, wàá gbé wa débẹ̀. Àárí kankan tó gbé débẹ̀ lẹ́yìn pé kò máa bá àwọn èèyàn ẹ̀. Gbogbo àwọn nǹkan tó ní lọ́wọ́, kò séyìí tó wúlò fún láti lè make justice for Mohbad kó progress. Èyí tó gbogbo nǹkan tó ní lọ́wọ́ láti lè máa fi nail gbogbo àwọn content creator ni, láti lè máa fi bá gbogbo àwọn content creator jà ni.
Family.
Wàá máa lọ wá àṣírí lágbájá, wàá máa lọ wá àṣírí tàmẹ̀dùn. Ọjọ́ tó bá ṣẹ̀, wàá ló wà wá fún tó bá wá fún ẹ. Àti wọn ní dẹ́bì kan náà ní dẹ́bì láti dẹ́bì ajá láti ariwo tó pa títí títí nìyẹn. Ìyẹn ó fẹ́ pariwo yẹn bí one hour. Ah, dẹ́bì ajá láti dẹ́bì kìnnì kan àwọn bẹ́ẹ̀ tí doesn't so òun ṣe ọmọ kékeré mọ́, ìyàwó lé nìyẹn.
Nǹkan tó máa make progress fún justice for Mohbad, òun ló jẹ́ kó wà nídìí ẹ̀. Kò ń ṣe pé kó máa bàyàn jẹ́ ní dẹ́bì kan lọ́lọ́pàá lọ́kọ ẹ̀, òun á ṣe kíní kan fọlọ́pàá ọkọ ẹ̀, òun á ṣe kíní kan kan kan. Mo rò pé kí ni irú gbogbo irú yẹn lórí justice for Mohbad? Ẹgẹ́tì ìjà ìmọ̀dí, ìjà tí ò ní làákàyè ló ń jà. Jẹ́ kí mi sẹ́mi lè gbé sí nìyẹn, kò sí làákàyè nínú ìjà tó ń jà. Ebi wàá tún máa bẹ̀rẹ̀ èpè, wàá tún máa bẹ̀rẹ̀ nínú ilé tó àwọn ọmọ ẹ̀ wà nínú ilé kíní ẹ̀, èpè, èpè, èpè. It's not so now. Ọjọ́ ẹ kí ló ń wá fáwọn ọmọ yẹn?
Ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú sá o, ẹ má bínú o, inú oòrùn ni mo wà sómi ìrorúkọ ẹni tó ń sọ̀rọ̀ o. Mo kàn ní question kan fún yín ni sà nínú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn sà, torí ẹ sọ̀rọ̀ yẹn dáadáa, inú mi ń dùn láwọn ibì kan bọ̀ ìgbà tó débì kan mo wá ṣe mí bákan bákan níbi tẹ́ ti sọ wípé ìyàwó ilé ni ẹ́. Ẹ má bínú sà, ṣé ẹ̀yin lè fẹ́ rú yẹn gẹ́gẹ́ bí ìyàwó nínú ilé yín sà? Ẹ má bínú sà o.
Ah, ah, má ti sá kúrò lé fún yàn bẹ́ẹ̀ yẹn o. Ah, bàbá.
So ẹ má refer sí as ìyàwó ilé sà, ẹ má refer sí as ìyàwó ilé. All right sir, God bless you, sir.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nǹkan fún mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà.
Onílé àǹtí Debbie Àǹtí Debbie, ẹ dúró, ẹ jẹ́ sáré sọ̀rọ̀, ẹ jẹ́ sáré sọ̀rọ̀. Mama Tina, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó yá.
Onílé jẹ́ n correct ẹ. Wọ́n lè fẹ́ níyàwó ilé, ṣùgbọ́n máa máa sá lọ ni. Ọba ti kọ́kọ́ gbé wọlé, ọkọ kìíní á sá lọ.
Mama tí ṣé kí n fẹ́ lé ẹ, mama tí ṣé kí n fẹ́ lé ẹ.
Àwọn ọ̀tá ẹ̀ ò ní kú re.
Sí ẹ fẹ́ mi sí.
Àǹtí Debbie, ẹ sọ̀rọ̀. Bọ́dá láti òun fún mi lẹ́rìí.
Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ sà, mo gbọ́ ó dà ìgbó ta sí mi létí sí wọn ló sọ yìí pé ẹni Kàrímọ́ sọ pé òun gbọ́ pọ́lọ́pàá lọkọ mi, pé òun máa dín pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Sister Sister Debbie, Sister
Àbí mi gbọ́ dáadáa?
Ó sọ bẹ́ẹ̀ o.
Debbie, ṣó yẹ kẹ́ ẹ dáhùn rárá ṣá? Ẹ wégele má wo bẹ̀, òpònú ló sọ̀rọ̀, kò ní ìdíkẹ́ dá lóhùn, ẹ má dáhùn, ẹ má dáhùn, ẹ má dáhùn rárá.
Etí wa ti di àgbọ̀ pá.
Oh my God.
Àwọn ò gbọ́ pa pa àgbọ̀. Silence is the best answer for làwọn wà, inú ilé làwa wà.
Ajá tó bá ajá wà láì ajá tó bá fẹ́ sọnù ni o, kò kí ń gbọ́ fèrè ọlọ́dẹ. Ajá tó bá fẹ́ sọnù kò kí ń gbọ́ fèrè ọlọ́dẹ.
In fact, ó screen record ẹ̀ gan nígbà tó ń ṣe, ó screen record ẹ̀ ìpè Debbie ó wá fóun, tó bá lo picture òun, òun máa lo picture ẹ̀, tó bá ṣe gbá ànákọ ẹ̀ tó lọ́lọ́pàá ní kíkọ̀ọ̀kan. I was like,
Èmi ò ní lo picture ẹ̀ bọ̀, tèmi ń gbàdúrà kó lo picture mi sódà kí
Yẹ kó ti jáde tipẹ́ kó wá nílì Yomi, it is impossible fún yẹn tó bẹ̀rẹ̀ sí ní bú yẹn, ń bá fáwọn ṣe gbogbo ẹ̀. I was like pé, ah, lady yìí ooo, ìjà tó ń jà, ìjà tó yẹ kí èèyàn máa jà ni, which is nǹkan tó affect ẹ̀ ní gbogbo platform tó ń lọ ni àìnísùúrù àti ìbínú tó tẹ̀ jẹ́ kó máa bí. Òun ni ó fi jẹ́ issue pẹ̀lú gbogbo àwọn èèyàn.
Kì í ṣe pé ìbínú, èèyàn wà bitter. Brother, kò í ṣe ìbínú, ó wà bitter, ó wà bitter, million bitter. Kò í ṣe ìyẹn ò ń ṣe ìbínú, that is not ìbínú.
Yeah. Ah. So simple question tó máa answer. I was like, mo wà lórí ibì kan náà.
Èèyàn ṣe ìyá tó bí lọ́mọ, ó ṣe bẹ́ẹ̀ yẹn.
Kò tiẹ̀ ṣe rí
Tí ò lè ṣe ìyá mi gan bá ṣáàjì lè ṣe bẹ́ẹ̀.
Ṣe rí aspect ibẹ̀ yẹn lóòótọ́, máa sọ pé ní ìwé ẹ̀ tó bá pààyàn gan á ní supporter. Àṣà àrábù ẹ̀ náà tọ́ ló ní supporter tí ó dẹ̀ wà very obvious ipò òun ló ṣe nǹkan tí ariwo tá à ń pa kiri, ó ní supporter. Àwọn tí ó ní tó ní bẹ̀ yẹn, ó máa ti sọ fún wọn nǹkan tóun bá sọ, ẹ má dáhùn ló tó, ẹ má dáhùn ló tó tóun bá ti ń sọ̀rọ̀ àbí òun sọ kínní. So ẹ mọ̀ gbogbo púpọ̀ nù wọn yẹn, wọn lè sọ pé ó ti tó nǹkan tó ń sọ yẹn. Kẹtẹ wàá bàjá lórí pé ah, ìyá ẹ̀ tó tẹ̀ bú yẹn, ah, ìmọ̀ irú mi wàá mọ̀ o, tó wá jẹ́ wà nínú ẹ̀sìn tó ń sìn o.
Tó bá sòótọ́ ọ̀rọ̀ fún, kò ní fún wọn 10,000, 20,000, ọlá ọlọ́lá ọlọ́lá. So that is what is going
Nínú ẹ̀sìn tó ń sìn tó jẹ́ pé ẹ̀sìn ọlọ́bẹ tó mú jáde tó bá yọ ní ká máa kó ìyàwó àtàbí ọmọ ìjọ mẹ́jọ bẹ́ẹ̀ yẹn.
Nìyẹn pé kó má jà.
Ah, ẹ bá sọ fún mi kó má jà, ẹ ti dàrú, ẹ ti dọ̀tẹ́ nìyẹn.
Alárífín nìyẹn.
Tẹ bá sọ fún pé ó ti tó.
Ó dá sókè nǹkan lórí ọ̀rọ̀ mummy ẹ̀, mo ní à má sọ nǹkan kan pa mummy ẹ̀, mo block mi nígbà yẹn kó tó tún wá sí mi lẹ̀. Mo wá wò pé kò wọ́ ọ̀sẹ̀ tèmi kan fi fóònù yìí tí mi fi ń lọ sórí ìpínlẹ̀ mọ̀.
Má gbára lé wọn kọ́ yẹn.
Èmi ni, èmi ni.
Ẹ jọ, ẹ power tap bí rí bọ̀dà láti mọ́ wọn, tún ti ń flag. Ẹ jẹ́ power tap, ẹ jọ.
Àǹtí Kàrímọ́.
Tẹ bá notice mà, tẹ bá notice sà, ẹ rí i pé kò sí ìgbà tí Kàrímọ̀ ní wà bitter, because kò síbì kankan tó ti rí ìfẹ́. Nọ́mbà ṣé tẹ ẹ bá gbàgbé, ṣé mọ̀ pé orí platform ló ti
Kò lè máa gbọ́ Deborah, kò lè rí ìfẹ́ nítorí nǹkan tó máa ń wá káàkiri, kò sẹ́ni tó lè fún un, kò sẹ́ni tó máa ní kó dominate ọ̀dẹ̀ sọ̀rọ̀, kó máa control àwọn èèyàn. Nǹkan tó bá fẹ́ náà gbọ́dọ̀ ṣe. Ta ló fẹ́ ṣe?
Láti bẹ̀rẹ̀, as in, nǹkan tí mo tiẹ̀ ń sọ ni pé láti bẹ̀rẹ̀ ayé ẹ̀, mi ò rò pé Ọlọ́run dáríjì mi, mi ò rò pé Ọlọ́run wà nílé nígbà tí mi ò rò pé Ọlọ́run gangan ló mọ̀. Ó dàbẹ̀ nípa ara àwọn tó ń lékù, tó ń lé tẹ̀lé èṣù ló fẹ́ẹ́ mọ̀.
Àǹtí Debbie, Àǹtí Debbie, Àǹtí Debbie, ẹ má bínú ṣẹ́rí.
Ẹ hold on, excuse me, Ẹ hold on.
Orí ìfẹ́.
Excuse me. So ṣe rí Kàrímọ́ bó ṣe wà yẹn, tẹ orí platform yìí ní last year, òun ló ti sọ pé òun ti dáríjì bàbá òun láti bí ọdún 2, òun ti dáríjì stepmother òun láti bí ọdún 2. Èyí tó fi hàn wípé àtọ̀dọ̀ bàbá o, àtọ̀dọ̀ stepmother o, àtọ̀dọ̀ ìyá o, àtọ̀dọ̀ ọkọ o, kò síbi tó ti rí ìfẹ́. So gbogbo everywhere ló ti ní wọ́n ti hate ẹ̀. Ó ní ẹ̀rọ ìkórìíra lára, ṣé understand? So gbogbo ibi tó bá dẹ̀ tún wá dé ló ti ń tẹ́. Ṣé ọ̀dọ̀ gbogbo ibi tó bá ti dé, òun ló ti ń tẹ́. So kò síbi tó ti like ẹ̀, kò síbi tó kò rí bàbá ò nífẹ̀ẹ́, stepmother ò nífẹ̀ẹ́, ìyá ò nífẹ̀ẹ́, ọkọ tó tún fẹ́ ò tún nífẹ̀ẹ́. So ó wá ń japoró, wá ń japoró kiri. Èmi kò ń ṣàwà ló kó bá mi ò mẹ́ni tó kó bá.
Sister Debbie.
So àwa kọ́ ló ní kó ṣayé wá, torí ó ṣayé wá ní Kàrímọ́ ṣayé wá ní òwà láì Kàrímọ́ ráyé wá o.
Sister Debbie.
Kàrímọ́ ṣayé wá.
Kò ń ṣe pé, Sister Debbie, kò ń ṣe pé kò rí ìfẹ́. Ìwọ ọmọ ní mọ́mọ́ ṣòkígbẹ́ òun lọ́rọ̀ ẹ̀. Tó ti yé yín sìn, ìwọ ẹ̀ ní ìwọ ọmọ ló mọ́ ní ṣòkígbẹ́, ìwà ló máa ṣó o béèyàn ṣe máa fàyàn mọ́ra. Ṣèbó lórí ẹbí, gbogbo àwọn èèyàn ló kọ̀yàn sí olórí ẹbí nìkan ní rárá kọ́ má ṣe bẹ́ẹ̀ kan ṣe àdìẹ́dọ̀ dídé nǹkan lórí pé májà májà lólórí ẹbí fi dọ̀tá ẹ̀. Ẹni tèmi bá dẹ̀ ti súnmọ́, tí ìbá ti lè bá sọ̀rọ̀, máa yẹ fún ni. So òun ni mi ò dẹ̀ lè jẹ́ kọ́mọ tí ò tó ọmọ mi díẹ̀ ló máa fi ju first born mi lọ. Mi lè jẹ́ orí mi fi mo ṣe ọ̀rá dó lórí ọwọ́ mi.
What?
Ah, Láti mo rò pé náà ti lọ ni.
Lọ́bù.
Mo rò pé náà ti ṣe tán lẹ́ẹ̀kan.
Jẹ́jẹ́ ń lọ ni.
Sister Debbie, ẹ jẹ́ kí n gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ báyìí. Bóyá ṣe rí i pé Kàrímọ́ ò ní wọn ò nífẹ̀ẹ́ mi, ìfẹ́ fi taratara jẹ́ kọ́rọ̀ yẹn kó kí n fara mọ́ bẹ́ẹ̀ yẹn mà. Ẹ má bínú máa o, mi tako nǹkan tẹ́ sọ o. Ṣe rí Kàrímọ́, wọn nífẹ̀ẹ́ o, mostly lórí platform wa níbí báyìí. Ah, èmi personally, mo máa like lady yìí o, mo like ẹ̀, mo like ẹ̀ gan, but ṣe rí ìwà àṣejù bàbá àṣetẹ́, ìwà kí wọ́n nífẹ̀ẹ́ èèyàn kó wá padà tẹ́, ó wà lára ẹ̀. Lórí platform yìí, mo mọ bí bọ̀dà Láti náà ṣe gbé. Bọ̀dà Láti náà nífẹ̀ẹ́, bọ̀dà Láti ń sọ fún má lọ jà, ní sùúrù. Ìjà èyí tí bọ̀dà Láti jà, òun ló ń lọ lọ́ọ̀kan yẹn. Èébú, ọfà oríṣiríṣi tí bọ̀dà Láti gbà sára ti torí tiẹ̀, òun ló ń lọ lọ́ọ̀kan yẹn. But ó máa ṣe àṣejù yẹn gbogbo ibi tó ti nífẹ̀ẹ́. Òkè lórí platform tó ti wá, a gbọ́ wípé àwọn kan kúnlẹ̀ tó ń bẹ̀, tó ń bá sọ̀rọ̀, kò gbọ́ àfìgbà tó tẹ́ lọ́dọ̀ wọn. Lórí bíbà kò sẹ́ni tó lè kúnlẹ̀ fún bọ̀. Àwọn tó bá sọ̀rọ̀, tó bẹ̀, tó sọ wípé kó calm down, wọ́n pọ̀ tó kò gbọ́ àfìgbà tó padà lọ tẹ́. So wọ́n nífẹ̀ẹ́ bọ̀, òun ló máa ń fi àṣejù ló máa ń fi sí tó máa fi padà ń tẹ́. Nǹkan tó mọ̀ ń ṣe jù náà tó ń ṣe tó fi ń níyì, òun náà ló padà ń ṣe tó fi ń tẹ́. So wọ́n nífẹ̀ẹ́ òun ló padà ń ba gbogbo
Ẹran ẹ̀tẹ́ ẹran ẹ̀tẹ́ ló wà lára ẹ̀, ẹran ẹ̀tẹ́ ni.
Thank you ma, thank you ma.
Ṣe rí nǹkan tẹ́mi rí nínú ọ̀rọ̀ ẹ̀ ni pé ó ní ó ní ṣe rí láti kékeré, torí ẹ̀ ló jẹ́ pé àwọn ọmọ wa, ṣe rí àwọn ọmọ wa kéékèèké tá a bá ní tó bá ń ṣe nǹkan, ká tètè máa stop wọn, ká máa fi wọ́n sí the right path.
Eégún eégún ti wà lára ẹ̀ ní eégún ló wà lára ẹ̀.
Ṣe rí, one, ó wà controlling, ó ní controlling aspect débi wípé ó máa ń fẹ́ kó jẹ́ pé gbogbo nǹkan tóun bá ti sọ, gbogbo nǹkan tóun bá ti sọ, òun ló right. And o kò lè, o lè right káwọn èèyàn sọ fún ẹ pé o wrong.
Mariam.
O dẹ̀ lè wrong káwọn èèyàn máa sọ máa grandma, mo ń gbọ́ yín mà.
Mariam. Mariam.
Má.
Mariam.
Má.
Yàtọ̀ sí yẹn, èèyàn ò lè bóyá èèyàn kò ṣoríire mọ́, èèyàn ò lè bóyá
Má.
Sí, kò lè possible.
èèyàn kò níláárí.
Kò lè possible.
Èèyàn ò lè bóyá èèyàn ó máa máa tẹ́ kiri ayé ní ègún ni, ègún ni. So ó dẹ̀ ti ṣe mẹ́tẹ̀ẹ̀ta, Kò tún wá ṣe ní kọ̀rọ̀ gbangba wálé tí gbogbo ayé bíi 1,000, 2,000 èèyàn ń wòyàn. Báwo ló ṣe fẹ́ níláárí?
Wọléwọlé wò ní aláṣejù.
Báwo ló ṣe fẹ́ lọ síwájú?
Bàbá ṣe tẹ́.
Ó máa máa tẹ́ ni kò bó ṣe wà yẹn, wọn ò lè wẹ́ kúrò lórí ẹ̀, wọn ò lè wẹ́.
Àṣejù bàbá ṣe tẹ́. Àṣejù bàbá ṣe tẹ́. Wọléwọlé wò ní aláṣejù.
Ohun tó tún sì máa ṣẹlẹ̀ sí, ó máa tún jù yẹn lọ. Ègún òbí ti ń jà á.
Ó ti ń jà á. Ṣẹ̀tẹ̀ rí problem àánú tó tẹ̀ ń ṣe mí lórí ẹ̀ ní wípé at her age, early age báyìí ló ti wá gbé ègún yẹn sórí.
Ìyá sábọ̀dù gan ó dàgbà kó tó bẹ̀rẹ̀
Ọlọ́run ẹ jẹ́ bọ́dá láti ó dà pé ẹ̀pù kan yìí wà tẹ́yìn máa bá a ṣe fún irú ìyẹ́ ẹ̀ yẹn, ẹ máa kọ́ wá, ẹ máa bẹ̀ yẹ́ ẹ̀ tí ìyẹ́ ò bá súre fún kó tó jáde láyé, rádaràdá ni Kàrímọ́ máa bá kù láyé yìí. Kò ń ṣèpè o.
Àti ṣe gbogbo ẹ̀ láti sọ fún náà. A sọ fún to the extent of ìyá ẹ̀ tó lọ tó kò lamẹ́ríkà tó bínú lọ lé yẹn, ṣó rò pé ìyá yẹn lọ sílé ó lọ ṣọ́ọ̀ṣì nítorí ọ̀rọ̀ ẹni, ó lọ dáná bí kò tún ìyá ẹ̀
Èpè kọ́ o. Bọ́dá láti bí ìyẹ́ ò lọ́bì kankan, bí ìyẹ́ ò lọ́bì kankan fún un. Gbogbo ikú ṣe ìyá yẹn kò lè ní lárí.
Ó tún yẹ láṣọ ní òun wọ́n ti ń ṣe irú ẹ̀. Ìwọ nìkan lẹ́nìkan tí mo máa kọ́ rí tó kọ́ ṣe irú ẹ̀ láyé mi. Mi ò rí rí ipe ó bá ìyá tó bí ẹjà bẹ́ẹ̀ yẹn, à mi ò rí rí láyé mi ń jọ mo ti délé ayé.
Ó lè báyẹ̀ ẹja kẹ má sọ̀rọ̀, kẹ má ṣe kí ni ó ṣẹlẹ̀ dáadáa náà. Màámi wàhálà yín pọ̀ jù jàre, ẹ má sọ̀rọ̀.
To the extent of kò respect ìyá, ó pè ìyá ẹ̀ lórúkọ, ó pè ìyá ẹ̀ lórúkọ straight away.
Wá dé ìta. Ó pè ìyá ìyá ẹ̀ náà, á tún pè ìyá ìyá ẹ̀ náà bẹ́ẹ̀ tó tún ọmọ.
Ìyá wa jọ mí lójú. Ó pè ìyá ẹ̀ lórúkọ, ó wọ́ ìyá ẹ̀ lẹ̀ kúrukúru.
Ó wọ́ ìyá ìyá ẹ̀ náà.
Ọ̀dọ̀ tó wá jọ yín lójú. Á wá jọ yín lójú pé ó ń bú ẹnìkan, wípé ó ń bú Arífá, ó ń bú Arífá, wá jọ yín lójú. Ó wá yẹ kó jọ Arífá lójú pé ó ń bú òun. Èèyàn tó mú ìyá tó bí, ìyá tó bí tó yá láṣọ ní hòhò, tó yá yánmayànma, kí ni tó bá rí ìyá tèmi náà, ṣé kò ìyá tèmi á jọ lójú ni? Ṣé ìyá tèmi lè jọ? Ìyá kò lè jọ lójú. Ìyá ọkọ ẹ̀ yẹn gan, nǹkan tó sì máa fojú ìyá yẹn rí, ìyá ọkọ ẹ̀ yẹn.
For the funniest thing, ṣe wáyé, the funniest thing, kò tún wá wà, kò sọkùnbò, kò tiẹ̀ wó pé nǹkan tóun ṣe, gbogbo báwọn èèyàn ṣe ń bàṣẹ pé à ọmọ tó bù yẹ, tó bá yá, tó bá fẹ́ wá ní ẹ, tó bá fẹ́ sọ wá ní ọmọ tó bù yẹ, wá ní ọmọ tó bù yẹ. Kò feel like, kò feel relent àbí mọ̀mọ́ ìfẹ́ sọ òyìnbó yẹ, kò feel pé nǹkan tóun ṣe ò dá.
Kò feel remorse, kò feel remorse pé nǹkan tó ń ṣe mẹ́rin ò dá.
Yes, kò feel remorse. Kò feel remorse pé nǹkan tóun ṣe ò dá. Ó feel like pé nǹkan tóun ṣe ẹ̀pọ̀ àwọn òwe kan ṣì wà tẹ́ pé wọ́n ṣe nǹkan pé nǹkan tóun ṣe ó dá, ó dá, ó dá.
Tí ìyá yẹn ò bá wà láì Tí ò lè wẹ̀ lórí ẹ̀, tí ìyá yẹn bá fi lè kú, tí ìyá yẹn, mo ti sọ fún un kẹ́ni tó sọ̀rọ̀, tí ìyá yẹn bá fi lè kú láì gba àdúrà lẹ́nu ìyá yẹn, wà láì kò lè rojú ráyè. Wà láì tààrà nǹkan tó wà lára ẹ̀ ó ju kẹ́ ẹ bàjà lọ. Ẹ̀yin tẹ́ bá ń bàjà lọ́wọ́ yìí, tẹ́ bá ń dá lóhùn, wèrè lẹ́ ń dá lóhùn, wèrè. Ìjọ tẹ́ bá kọ̀ ráyè ní kẹ́ ẹ dá lóhùn, kẹ́ ẹ fi pa á, bìkọ́ kò ṣeé jókòó tì, bìkọ́ aláìní kan ṣe tó ń dá parí oṣù ni. Ègún tó wà lórí ẹ̀ tí ìyá yẹn bá fi lè kú Láì ṣí ègún yẹn lórí ẹ̀ padà, láì gbàdúrà lẹ́nu ìyá yẹn, ládùúrú kan tó ṣe fún ìyá yẹn, wàláì báwọn bó bímọ obìnrin wá ṣerú ẹ̀ fọmọ ẹ̀.
Ẹ̀ rántí pé òun bí àwọn ọmọ, kò rántí pé òun ti bímọ ọkùnrin.
Bó bímọ, o kò mọ̀ pé ègún ìran kẹta ló ti lọ gbélẹ̀ yẹn. Ìran kẹta, ìran mẹ́ta ló máa gbégun yẹn. Ọlọ́run ṣé ó bímọ obìnrin, ọmọbìnrin yẹn náà á gbé e. Òyìn náà ó máa bóun náà jà. Ọlọ́run jẹ́ kó
Lọ bẹ́ẹ̀ wá tún wá jókòó dára tí ìyẹn tẹ̀ tún wá lọ bẹ́ẹ̀, á tún wá jókòó, á tún wá máa ṣépè, á máa ṣépè. Ṣé kò mọ̀ pé èpè tóun ń ṣẹ́ òun tó àwọn tó tóun fetí gbọ́ á jẹ́ ń bẹ̀, àwọn ọmọ ẹ̀ náà á jẹ́ ń bẹ̀, á máa ṣépè, wá jókòó sórí platform ẹ̀.
Ìpè tó ń ṣe tó kó lamẹ́ríkà, ìwọ tó bá ní nǹkan tó fi ń tọ́ sẹ́nu lá òòjọ́ ọdún àwọn tá à ń jobi tá à ń jẹ gbogbo ẹ̀ wò ó, àfi òòrùn pẹnu lásán làwọn máa fi ṣépè fún ẹni orí ewu gan.
Ṣé gbogbo àwọn yẹn gbogbo àwọn tó jókòó tì. Yes now. Àtẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ṣépè fún ẹlòmíràn, àtẹ́kọ̀ọ́ tiẹ̀ gbọ́dọ̀ ṣépè fún because o mọ nǹkan tó fi ń sáré, o mọ nǹkan tó fi ń sáré. Ìwọ ọmọ ọdún mélòó sì ni wàá máa ṣépè, wàá máa ṣépè, wàá máa ṣépè, wàá máa fẹ́ fún, wàá máa kó ọ̀bẹ, wàá máa kó ládàá, wàá máa tọ́ ìpele lórí. Ó wàá lọ sábẹ́kúta kó wàá lọ wo àwọn oògùn, nǹkan tí wọ́n ń pè ní oògùn, ẹ̀rù ti ẹ̀rù gan bà wọ́, which is this is this thing is very very wrong.
Wàláì ṣé ẹ mọ̀ pé Sister Mariam, ṣé mọ̀ pé bí wọ́n ṣe sọ pé ó tọ̀ síra yẹn, ṣe lè believe pé àná ni mo ṣe rí fídíò yẹn?
Ah.
Because bí mo ṣe sọ lánàá pé kí wọ́n send ẹ̀ sí bọ́dà láti wà láìka tó parí show, inbox mi ti kún, wọ́n ti send ẹ̀ sí mi lóríṣiríṣi tó tọ̀ síra tí ṣòkòtò ẹ̀ sókè gidi.
Àti Debbie, títí táwọn ọmọ yín ló títí táwọn ọmọ yín.
Àwọn èèyàn burú gan. Àwọn èèyàn burú gan.
Àti Debbie, Mama T, Mama T, títí kan àwọn ọmọ wọn ló bú, kò sí kò bú títí kan àwọn ọmọ àti Debbie.
Àwọn èèyàn ní information dákú.
Ó ní àti Debbie wá sínú inbox òun, Wọ́n wá ń béèrè lọ́wọ́ òun pé cream wo lòun lè lò fáwọn ọmọ òun. Kí ni gbogbo rádaràda yẹn? Ṣé nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn? Tó bá èmi tó bá ń báyọ̀ jà, má àwọn ọmọ ẹ̀ mọ́.
Ẹ jọ̀ọ́. No, ẹjọ́, ẹ tiẹ̀ dúró náà. Nǹkan tí ọ̀rọ̀ òun ló sọ̀rọ̀ cream kan pé nǹkan tí mo sọ, mi ò fi orí platform bíbá gan ni mo ti sọ náà. Orí platform bíbá ni mo ti sọ, tí mo dẹ̀ sọ pé mo ti fún ní message pé ṣé wọ́n lè rí cream yẹn rà ní Nàìjíríà? Ìjọ, kí ló burú ń bẹ̀? Ṣé mo ní kó send cream sí mi ni?
Ẹ má mà dáhùn. Ṣé ó ní kó bá òun rà Ṣé ó ní kó rà fóun?
Àbí mo ní kó olórí burúkú ni?
Kò sí nǹkan kò ní nǹkan tó fẹ́ fi bú wọn ni.
Ṣé mo ní kó rà fún mi ni? Wọ́n ní bo ni wọ́n ti lè rí rà ní Nàìjíríà?
Ẹ má jà Àràbù ni.
Kò ní nǹkan tó fẹ́ fi bá ẹ jà ni. Ṣé ó ní nǹkan tó fẹ́ fi bá mi jà? Òun gan máa regret pé kóun mọ̀ kóun ti record mi.
Àràbù ni gbogbo yẹn.
Kò ní nǹkan tó fẹ́ fi bá ẹ jà ní ara ṣé yẹn wà ní ọ̀rọ̀?
Ọmọ wo Ọmọ wo ni onékùsà? Èèyàn ní èèyàn, ọmọ èèyàn ń tọ́jú ọmọ èèyàn ní ọmọ ní tòmí pé ọmọ ò lè lékùsà. Ẹ lè lọ sí ẹ lè lọ gẹrúbò mi gbà mí.
Tó bá béèrè recommended Recommend kan fún ẹ, kò bá dìgbà tí èpo ní kó lọ fowó ẹ̀ rà fún ẹ, ó ní kó bẹ́ẹ̀
So
Àbí?
rà kó fún
bú wọn ni. Ó tún dé wọ́n gbé tún dé ló ń gbé Bíbélì.
Mi ò tí mi ò dẹ̀ sọ pé kó bá mi send ẹ̀ wá látọ̀ òun. Mo ní bo ni wọ́n ti lè rírà ní Nàìjíríà? Oríṣiríṣi.
Ẹ kí ni yẹn wá, kí ló wá wà nù yẹn? Ó jẹ́ nǹkan tétí ò gbọ́dọ̀ gbọ́.
Àti Debbie, ẹ fẹ́ gbọ́ èmi òrí òrí àti fúnbàtẹ́ mo fi para fáwọn ọmọ mi, àwọn dẹ̀ ń dán.
Tẹ́ẹ̀rí pé tó hold on, Mariam, jọ. Jọ, hold on. Irú àwa yìí náà, tó bá yẹ pé a bá a sọ̀rọ̀ lẹ́yìn, bí ò bá ṣe gbé wa síta ní, ó máa máa dùn gan. Bí ò ṣe get mi, ò lè get mi, ò smart tó mi. Mo smart jù ẹ lọ lórí ọ̀rọ̀ social network. When it comes to social network, mo smart jù ẹ lọ. Hello.
Hello.
O mọdún táwa ti wà ń bẹ̀.
Sister Debbie tó ń gbọ́. Hello.
Ọ ń gbọ́.
Ṣé ara àwọn ọmọ ẹ̀gán jọ̀lọ̀? Orí ẹ̀ ti burú. Mo wà lórí platform ìjọ tó sọ pé òun fún àbúrò òun ní cream, òun send ẹ̀ sí tóun ní kó máa fi ṣe business. Mo dẹ̀ lọ sí pharmacy ní Dublin bíbáyìí, mo dẹ̀ lọ béèrè. Pharmacy ti sọ fún mi pé ìpara yìí, wọ́n máa ń recommend ẹ̀ ni. Kò ń ṣèpara téèyàn lè lò fọmọ anyhow. Orí ẹ̀ burú. Ara ògùn tó fọ́kọ̀ àbúrò ẹ̀ lò tó fi pọmọ lọ́mọ dànù náà nìyẹn.
Alásọ̀bàjẹ́ nìwọ, ọ̀rọ̀ ẹni ò dáa. Kò dáa, ọ̀rọ̀ burúkú wà lẹ́nu.
Òótọ́ ọ̀rọ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ni. Èmi náà wà lórí media, mo wà lórí show ǹjọ́ yìí tó ń sọ̀rọ̀ cream.
Ẹ̀ẹ́.
Béèrè lọ́wọ́ ẹ̀ ni pé à ń bọ̀ lẹ́yìn a ti lè gé ibo la ti lè gé ẹ̀ tiẹ̀, nǹkan tí yẹn béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ẹ wo, kò mọ nǹkan
Tòbí orí bíbá ẹni dáká Deborah bó ṣe wà yẹn, kò ń lórí platform méjì, kò ń rìn kiri. Orí bí ló ti béèrè. Èmi gan dẹ̀ lè béèrè tó bá ròyìn pé nǹkan dáa.
Wọn ò dàbí àrùn àwọn abáyá alárìnká.
Tó bá ròyìn ẹ̀ pé nǹkan dáa ní n bá rarú ẹ̀ fáwọn ọmọ mi, ṣó bá dì kí n gbọ́ pé wọ́n ní nǹkan ń ṣiṣẹ́ o.
Èmi gan rìn lọ sí orí show kan lánàá, mo wà lórí show kan lánàá. Ẹ̀yìn mi tẹ̀ ti gbàgbé orúkọ àǹtí yìí, wọ́n ní bọ̀dà làtọ́ náà ẹ̀ṣẹ̀ wọn pẹ́ bú ọ̀wọ́n lánàá. Mo wá ní à, mo ní bọ̀dà làtí òun bú yàn. Mi tẹ̀jẹ̀ wọn á rántí wà láì, mi ò rántí orúkọ yẹn, mi ò rántí.
Ta ni?
Mo ní lórí mo jókèmù àbí jókèmù, orí mọ́mí jókèmù ni wọ́n ní àbọ̀dá tí ò ẹnìkan náà dẹ̀ tún wà tó ní àbọ̀dá tí ò kì í búyàn bẹ́ẹ̀ yẹn, nǹkan kan náà èèyàn bú wọn.
A jọ wà ń bẹ̀ ni, èmi àti yín jọ wà ń bẹ̀ lánàá ni.
Nǹkan tí ò ṣe dà kéèyàn máa parọ́ nìyẹn.
Mọ́mí Àdùfẹ́ ló sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, ó ń sọ normal something lórí Yomi, gbogbo àjọ ń debate ń bẹ̀. Mo wá ní àwa tí Latisneh wá ní à kí ni ẹ̀yin tí Latisneh, àwọn mọ̀ gbọ́dọ̀ Latisneh lè máa wà, Latisneh ti bú àwọn ni.
Ọpẹ́ mi náà sọ nìyẹn, mo rántí ìmọ̀ láti sinẹ́ lèmi náà.
Mo ní ẹ̀ máa join wa now. Wọ́n wá ní à Latisneh ti bú àwọn ni.
Láti snow ò bú wọn. Àwọn ní nǹkan tó ṣe ló Ẹ ní sùúrù, ẹjọ́.
Mo wá ní Latisneh ò bú yín.
Láti snow ò bú wọn kọ́ mọ́ evidence ibi tí mo ti bú wọn jáde. Bèmí ní evidence ibi táwọn ti ń bú mi kiri láìṣẹ̀ láìrò. Ìbọn tẹ̀lé káàrí mọ́ lọ ni. Ó pẹ̀lú àwọn tó tẹ̀lé káàrí mọ́ lọ.
Èèyàn tẹ̀lé tẹ̀lé ẹni tó bá wùn.
Ẹ ó lè tẹ̀lé ẹni tó bá èwo làbọ̀rọ̀ máa wá bú mi.
Ìyẹn lèmi sọ, mo ní láti sinẹ́ ò bu kò ń búyàn bẹ́ẹ̀ yẹn.
Tẹ́tẹ́ mi bá ṣe báwọn ṣe ṣe ayé wọn ò ti ní bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Mi ti ní kó gbogbo wọn síta bí ọmọ ọjọ́ 8 ni. Àbí tí mi ò mọ̀ ni. Bẹ́ẹ̀ tẹ́mi bá ṣe báwọn ṣe ṣe ni. Ṣé a máa nǹkan tá à ń sọ ẹ̀ la máa máa wí ni. Wọ́n máa sọ pé wọ́n á tún wá lẹ́nu pé mò ń láti sinẹ́ ń bọ́ àwọn. Ẹ̀yin tẹ́ lọ dìtẹ̀ tí wọ́n ọmọ tí ò tó yín tó tọ́ ọbọ̀ pé yín tó kó yín lọ.
Lánàá yẹn gan, ọ̀rọ̀ ta sọ, ọ̀rọ̀ bàbá Mohbad tèmi nígbẹ́ tí bàbá Mohbad bá báyọ̀ sùn, cup of tea ti ẹ̀ nìyẹn, ohun tó wù ú ló wàhálà ti ẹ̀ nìyẹn, ọkùnrin ọkùnrin bẹ́ẹ̀ mi ṣe rí sí nìyẹn.
Please, everybody, let's power tap. Please, let's power tap, ẹ jọ̀ọ́, ẹ power tap, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ power tap.
Bẹ́ẹ̀ mi ṣe rí sí nìyẹn pé wẹ́ justice làwa ń wá, kò sí ìtókàn wá pẹ̀lú family ní family.
Ìyá Láti.
Yes.
Kí wàá bá yín ṣe kí ni?
Ẹ rà sà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ request nǹkan kan lọ́wọ́ yín ni, ẹ jọ̀ọ́.
Kí nìyẹn?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi
Bàbá, kí lẹ fẹ́ sà?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi play orin Kàrímọ́ tẹ́ ṣe fún Kàrímọ́ yẹn. Orin yẹn fún mi joy. Báwo ni mo ṣe lè rí download?
Parí. Ọlọ́tẹ̀ ní báyìí.
Ilé tó fi tọ̀lé àtọ̀lé yẹn mo sọ.
Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, mi ò ní gbà yẹn fún yín o.
Ó dẹ̀ gbé mi náà gbọ́ orin yẹn, ẹ̀dẹ̀ wá fúrú àwọn ọmọ ilé báyìí, ẹ́ àwọn ọmọ ilé báyìí.
Láti play orin yẹn everywhere. Ẹ jẹ́ ká gbórin yẹn kórin yẹn lè top number one Apple Music.
Ṣé ẹ sùn ni àbí èwo lẹ ṣe tẹ́ fi fìlà bojú yìí?
Wà lé ni.
Èyà sẹ́yìn òwà rórin kankan gbọ́ àforí.
In fact, orí platform mi Irọ́, orí platform mi, brother Lati, mo ti gbórin yẹn, mo dẹ̀ like ẹ̀.
Ẹ rórí Mohbad ẹ rórí Mohbad.
Ibi tó tẹ̀ ti sọ pé àtọ̀ ibẹ̀ yẹn mo like.
Sí ẹjọ́.
Ọlọ̀tẹ̀ ní.